Báwọn kan ṣe ń sunkún àìléyín lẹ́nu lọ̀pọ̀ ń sunkún àìrétè bo tiẹ̀. Bọ́pọ̀ ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sẹ́lẹ̀dùmarè pé kó là wọ́n lágàn ọmọ bíbí làwọn mìíràn tó lọ́ọ́ ń fi ọmọ ta lọ́rẹ láìgbé láìfà ń gbé tiwọn jùnú sáàtàn. Láìpẹ́ yìí ni ìròyìn kan jáde pé arábìnrin kan kó àwọn ọmọ rẹ̀ dà sí iwájú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ogui ní ìpínlẹ̀ Enugu, tóun náà sì sáré sí ẹnu mọ́tò kan tó ń lọ jẹ́jẹ́ tí mọ́tò sì ṣe bẹ́ẹ̀ tó tẹ̀ ẹ́ pa. Ìyẹn lọ́jọ́ 2 oṣù kẹta ọdún yìí. Ẹkún ọmọ tuntun jòjòló mìíràn tí ìyá rẹ̀ gbé jù sílẹ̀ síwájú ilé ìjọba ìpínlẹ̀ Èkìtì ló ta àwọn èèyàn àgbègbè náà létí kí wọ́n tóó mọ̀ wípé wọ́n tún ti gbé ọmọ tuntun ẹ̀jẹ̀ ọ̀run kan jù sí apá ibì kan léyìí tí wọ́n fura pé ọ̀dájú abiyamọ kan ló daṣọrú ìwà yìí ṣòro. Ọmọ náà tí wọn kò mọ iye tó ṣú tàbí mọ ọjọ́ orí rẹ̀ ní pàtó, ṣùgbọ́n tí àwọn èèyàn wòye pé yóò jẹ́ ọmọ oṣù 1 sí ọmọ oṣù 4, ní ọ̀kan lára àwọn òṣìṣẹ́ elétò ààbò Peace Corps of Nigeria ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì rí ní ẹnu ọ̀nà àbáwọlé ilé ìjọba tó wà ní agbègbè Fájuyì nílùú Adó-Èkìtì. Lálẹ́ ọjọ́ Àìkú ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Ọ̀kan lára àwọn ó-ṣojú-mi-kòró tó fi orúkọ rẹ̀ pamọ́ jẹ́ kó di mímọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ wípé àtọ̀húnrìnwá kan tàbí ẹnìkan tí wọn kò mọ̀ ló gbé ọmọ náà jù sílẹ̀ níbẹ̀, bóyá látàrí ọjọ́ orí irú ẹni bẹ́ẹ̀ kò tíì tó bí ọmọ tàbí àìlówó lọ́wọ́, tàbí kó jẹ́ wípé irú ọkọ tó fúnrú arábìnrin bẹ́ẹ̀ lóyún ti kọ òun àtọmọ sílẹ̀ tí bùkátà sì ti pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ. Ó sì ṣeé ṣe kó jẹ́ wípé oyún ọ̀hún náà ó ṣèèṣì ni, ṣùgbọ́n èyí tó wù kó jẹ́, ṣó wáá tìtorí ẹ̀ kéèyàn gbé ọmọ tí a tí ì mọrú ọmọ èyí tó máa sinni tàbí èyí tó máa lani lọ́jọ́ ọ̀la jùnù. Ọmọ ìkókó náà ni wọ́n wé pẹ̀lú aṣọ. Igbe ọmọ náà tó ń ké lóhùn rara ní nǹkan bíi aago 8 àṣálẹ́ ọjọ́ Àìkú ló détígbọ̀ọ́ àwọn èèyàn tó ń kọjá lágbègbè yìí, tó sì pe àkíyèsí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn náà síbi tí ọmọ náà wà. Bó tilẹ̀ jẹ́ pé ó ṣojú mi kòró ọ̀hún náà ṣàlàyé pé bí igbe ọmọ náà ṣe ń dún, àwọn ò tiẹ̀ lè mọ pàtó ibi tí ọmọ náà wà, ṣùgbọ́n ọmọ náà kò yé ẹkún sun. Igbe yìí ló fi ń pe àwọn èèyàn wá síbi tí wọ́n gbé e sí títí tí wọ́n fi dé ibi tí wọ́n gbé ọmọ yìí sí tí wọ́n wé láṣọ àǹkárá. Arákùnrin náà sọ wípé àyà ọ̀pọ̀ wọn ń já láti súnmọ́ ọmọ yìí dèpòdépò kí wọ́n fọwọ́ kàn án, ṣùgbọ́n igbe yìí jọ wípé ọmọ náà nílò ọmú tàbí kó jẹ́ wípé ebi ń pa á. Látàrí wípé wọn ò mọ ohun tí wọ́n yẹ kán ṣe, bẹ́ẹ̀ kúkú ti mọ̀ pé ìlú kì í wà kó má ní olórí. Wọ́n ké sí ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà àjọ elétò ààbò Peace Corps ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Petrus Matthew Okotie. Matthew Okotie ló wáá pa á láṣẹ fún ọ̀kan lára òṣìṣẹ́ àjọ náà wípé kí ó gbé ọmọ náà wá sí olú iléeṣẹ́ àjọ náà. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n ti gbé ọmọ náà dé ni wọ́n ti yára gbé e lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní New Iyin Road. Látibẹ̀ wọ́n gbé ọmọ yìí lọ sílé ìwòsàn àwọn ọlọ́pàá tó wà ní Òkèṣà fún ìtọ́jú tó pinmirin. Ọ̀gá àgbà náà ní ilé ìwòsàn àwọn ọlọ́pàá tí wọ́n gbé ọmọ náà lọ kọ̀ láti gba ọmọ yìí látàrí wípé wọn ò ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òṣìṣẹ́ elétò ìlera àti àwọn ohun èèlò tí wọ́n nílò láti fi tọ́jú ọmọ náà ní ilé ìwòsàn yìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n sì ti ki ọmọ náà mọ́lẹ̀ tí wọ́n ti gbé e lọ sí ilé ìwòsàn Èkìtì State University Teaching Hospital, níbi tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ àti àwọn nǹkan ohun èèlò ìtọ́jú ìlera ìgbàlódé wà láti lè fún ọmọ náà ní ìtọ́jú tó pinmirin, tí àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn náà tẹ́wọ́ gbà á tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní máa tọ́jú ọmọ náà. Lára àwọn tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò níbẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé àwọn ohun tó máa ń ṣokùnfà irú ìṣẹ̀lẹ̀ báyìí kò sé lórí wípé ó ṣeé ṣe kí ọjọ́ orí irú ìyá ọmọ yìí kó sì jẹ́ ọmọ tí ọjọ́ orí ẹ̀ kéré tí ò tíì ṣetán àti bímọ, tàbí kí ó má sí agbára púpọ̀ láti fi gbọ́ bùkátà ọmọ náà. Ó dẹ̀ lè jẹ́ wípé irú ìyá ọmọ náà jẹ́ èyí tí àwọn òbí, ẹbí, ará àti ọ̀rẹ́ ti kọ̀ sílẹ̀, bóyá látàrí wípé ó ṣe àṣìṣe lọ gbé oyún, kí ọkọ tó fúnrú ọmọ bẹ́ẹ̀ lóyún tàbí arábìnrin bẹ́ẹ̀ kọ̀ láti gba oyún tàbí tọ́jú ọmọ. Bó tilẹ̀ jẹ́ wípé Síbẹ̀síbẹ̀, eléyìí ò tíì tó láti máa dẹ́mìí àwọn ògo ọjọ́ ọ̀la légbodò tàbí láti máa fi ọmọ tàfàlà kiri ní ohun tólówó ń kówó kiri láti rà tí wọn ò rí rà. Ọmọ náà ti wà nílé ìwòsàn EKSUTH níbi tí ó ti ń gba ìtọ́jú. Ewúrẹ́ tó wò ráràrá tó ní nǹkan ń bẹ, ó ní ohun tó rí, ṣé nǹkan ò wá sí lóòótọ́? Púpọ̀ nínú àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́ ẹ rí tí wọ́n ń rìn kiri ló jẹ́ wípé ọ̀pọ̀ wọn ń gbékú wọn dání kiri ni. Bẹ́ẹ̀ ni, látàrí àìríkanṣèkan, ebi ó ní kí ló ṣubú tòun, ìyàn wá ń peléke sí i, àwọn tó ń ṣiṣẹ́ dàbí aláìṣe, àwọn tí wọ́n ń lọ sí oko wọn ò róko lọ mọ́, àwọn tí wọ́n ń lọ sódò wọn ò lè lodò mọ́ látàrí ọ̀wọ́ngógó àti bẹ́tò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe dojúkọlẹ̀. Ojoojúmọ́ làwọn èèyàn ké tọ̀tọ̀ pé ìlú ò fararọ, ebi àtìṣẹ́ tí ń dẹ̀mí ọ̀pọ̀ èèyàn légbodò. Àwọn èèyàn ń gbẹ̀mí lẹ́nu ara wọn látàrí wípé ọwọ́ tó ti ń gbé oúnjẹ lọ sẹ́nu tó ń pèsè oúnjẹ kò má rí kan ṣèkan mọ́. Àwọn èèyàn tẹ́ rí tí wọ́n rìn káàkiri, aṣọ lẹlòmíín fi ń dàbora nítorí ohun tó ń jó wọn lábẹ́ aṣọ ó kọjá ohun téèyàn ń rí lójú. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ló wáyé ní ìpínlẹ̀ Èkó tó gbomi lójú ẹni. Látàrí àìríkanṣèkan àti bí ìlú ṣe kan gógó ló ṣokùnfà bí Nímọ́tàláì Ìṣọ̀lá, géńdé ọlọ́mọ obìnrin, ṣe bẹ́ sínú alagbalúgbú omi ọ̀sà ní ìpínlẹ̀ Èkó. Nímọ́tà pẹ̀lú àwọn 11 míì tí àwọn náà jẹ́ èrò ọkọ̀ ni wọ́n jọ wà nínú ọkọ̀ ojú omi eléyìí tí wọ́n wọ̀ ní Ìgàndò, ìyẹn níjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Èkó ní nǹkan bíi aago 9 àṣálẹ́ tó sì ń lọ sí Tòtówù ní ìpínlẹ̀ Ògùn. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn sọ wípé lójijì ṣàdédé ní Nímọ́tà bọ́ aṣọ ìdáàbòbò tá a mọ̀ sí life jacket kúrò lára rẹ̀, àfi jùà ló bẹ́ sínú agbami odò ńlá náà. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó wà níbi ìṣẹ̀lẹ̀ náà sọ wípé arábìnrin Rámọ́tàláì fi nylon bag sílẹ̀ nínú ọkọ̀ náà léyìí tó gbé dání nígbà tó fẹ́ wá wọ inú ọkọ̀ ojú omi náà. Àwọn ohun tí wọ́n bá nínú nylon tí arábìnrin tó bẹ́ sínú odò yìí fi sílẹ̀ ní káàdì ilé ìwòsàn ìjọba tó wà ní Àlímọ̀ṣọ́, ìyẹn Àlímọ̀ṣọ́ General Hospital. Wọ́n bá àwọn oògùn òyìnbó nínú àpamọ́ báàgì ọ̀hún. Bákan náà ni wọ́n bá ike Sniper tó sì kún fọ́fọ́ fún oògùn apakòkòrò Sniper nínú láìlọ́ọ̀n ọ̀hún, léyìí tó ń tọ́ka sí wípé ó ti pinnu, ó sì ti mú ọkàn, ó ti ronú títí títí, ó ti rò ó pin wípé òun ti ṣetán láti pa ara òun. Ìdí tó wáá fẹ́ẹ́ fi para ẹ̀ ni ó sì jẹ́ ohun tó ṣókùnkùn sáwọn èèyàn báyìí, látàrí bó ṣe jẹ́ pé ìgbìyànjú ti ń lọ láti wá ọ̀kan tàbí méjì lára àwọn mọ̀lẹ́bí olóògbé náà kàn. Ọ̀kan lára àwọn tó wà nínú ọkọ̀ náà sọ wípé arábìnrin Nímọ́tà kò fu ẹnikẹ́ni lára, ṣàdédé lójijì ló kàn bẹ́ sínú omi tí àwọn èèyàn ò sì ní àǹfààní láti dá a dúró. Wọ́n sọ di mímọ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti ké sí àwọn òṣìṣẹ́ ìgbòkègbodò ọkọ̀ ojú omi ti ìpínlẹ̀ Èkó, pàápàá àwọn tí wọ́n ń ṣe àkóso ibùdókọ̀ tí ọkọ̀ náà ti gbéra, àwọn tí wọ́n jẹ́ òǹwẹ̀ tí wọ́n wà ní agbègbè yìí, nítorí pé ọjọ́ ti lọ. Ní bí nǹkan bíi aago 9 àṣálẹ́ ọjọ́ Àbámẹ́ta ní ìṣẹ̀lẹ̀ burúkú náà wáyé. Wọn ò tètè láǹfààní láti bẹ́ sínú omi náà kí wọ́n lè dóòlà arábìnrin Nímọ́tàláì. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó sọ wípé iṣẹ́ ìwádìí ti ń lọ lọ́wọ́ báyìí láti wá àwọn mọ̀lẹ́bí olóògbé náà kàn àti láti lè túbọ̀ mọ irú èèyàn tí arábìnrin Nímọ́tàláì Ìṣọ̀lá jẹ́ àti àwọn ohun tó ṣokùnfà bó ṣe rò ó pin láti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀. Hundeyin sọ wípé bó tilẹ̀ jẹ́ wípé arábìnrin náà lè máa bá ìpèníjà kan fínra, ṣùgbọ́n ṣé orí bíbẹ́ òun lògùn orí fífọ́. Bákan náà ni alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún tún sọ di mímọ̀ pé àwọn tó mọ̀ nípa odò wíwẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní wá òkú arábìnrin náà, ṣùgbọ́n títí di àkókò yìí wọn ò tí ì rí òkú arábìnrin Nímọ́tàláì. À ń pariwo fún ìjọba wípé kí ìjọba orílẹ̀-èdè yìí wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ipò tí nǹkan wà báyìí, ṣùgbọ́n Níṣe ni wọ́n gbọ́n tí ọ̀rọ̀ náà nù tí wọ́n kọtí ọ̀gbọin. Àwọn ògo ọjọ́ ọ̀la, púpọ̀ nínú wọn ti ya gáṣá látàrí wípé wọn ò rí kan ṣe kan. Owó tí wọ́n fi ń ra ìrẹsì kan tó ń bọ́ ẹni márùn-ún ti wá di ohun tí kò tó ẹnìkan jẹ. Kálukú kẹ̀ tó ń rìn káàkiri, ọ̀pọ̀ nínú wọn ló ń rìn tìrònú tìrònú pẹ̀lú ìrẹ̀wẹ̀sì ọkàn àti àkólé kan. Bí èèyàn bá fara gbá èèyàn, ó ṣeé ṣe lákòókò báyìí kírú ẹni bẹ́ẹ̀ kó ta téru ń pa á látàrí wípé ẹlòmíì ò tí ì róúnjẹ jẹ láti bí ọjọ́ 3 sẹ́yìn. Ṣùgbọ́n títí àkókò yìí, wọn ì tí ì rí mọ̀lẹ́bí, ìbátan tàbí ojúlùmọ̀ arábìnrin Nímọ́tàláì Ìṣọ̀lá.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.